Ẹ pẹ̀lẹ́ o, ìyá yín ńkọ́? Bóò ní nǹkan? Ẹ ǹlẹ́, ẹ bá ń kí wọn tó bá dé o. Ẹ ǹlẹ́ ń bí o. Ìyá yín ńkọ́?
Kí lẹ fẹ́, bàbá?
Mo fẹ́ rajà ni.
Kí lẹ fẹ́? A máa dá yín lóhùn.
Pẹ́ mọ iye tó ń tọjà yìí. Ó dẹ̀ mọ bá ṣe ń tà dáadáa.
Wàláì tàláì, gbogbo ẹ̀ ó yé mi yékéyéké. Èwo lẹ fẹ́ bẹ̀?
Ṣálùbọ́sà wà?
Àlùbọ́sà wà, epo wà, epo wà, kò sí nǹkan tá à ní.
A lè fi dédé yẹn àfikún. Iṣu mo fẹ́ ra. Bó o lẹ ṣe wá láwọn iṣu yín wọ̀nyí?
Ilé kọ̀ọ̀kan bàbá, 5,000, 5,000 la lé gbogbo ilé kọ̀ọ̀kan yìí.
Ọjà yín wọ́n o.
Ṣé ẹ sì ń lù mọ́ ni bàbá? Ẹ sì ń lù yìí mọ́ ni? Ṣé ìlú ìkọlẹ̀ wà ní bàbá?
Ìlú náà lájọ wa.
Ọ̀rọ̀ ìlú yìí ni o, kò sẹ́ni tó bá o.
Ìyẹn rè wá fà kíṣu tó wọ́n báyìí.
Ọ̀rọ̀ ìlú yìí náà ni, ẹ bá ara jà ẹjọ́.
Ó dáa. Tí n bá wá fẹ́ ra ẹyọ kọ̀ọ̀kan?
Nítorí àmì àtẹyọ̀ kan fún yín ní 1,500. Ìyá kan gba 3,000.
Wóró kan?
Bẹ́ẹ̀ ni bàbá.
Wóró kan?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó lẹ́gbẹ̀rún kan àbọ̀.
1,500. Gbogbo ẹja gbàlagbà.
Ó wọ́n o, ó wọ́n, ká máa pààrọ̀, ó wọ́n. Ọjà yẹn wọ́n, ká máa pààrọ̀.
Ọ̀rọ̀ ìlú yìí ni bàbá o, ìlú yìí ni o, ìlú yìí ni.
Tí ó bá sí pé kí ihun mi jẹ, ee jẹ́ kí n dáwọ́ lé, ee jẹ́ kí n dáwọ́ lé o.
Èwo lẹ fẹ́ ṣe bàbá?
Ìwọ máa wò mí o.
Kí lẹ fẹ́ ṣe?
Èwo ò sí nílùú mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ. Ẹbí wọn náà pé ìlú lájọ wà.
Ìlú la jọ wà lóòótọ́, èwo lélẹ̀ tẹ́ ń yọ yìí?
Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ ìlú yìí ó ti gba èrò ká má rò ká tó ṣe é? Gbogbo nǹkan tá a bá débẹ̀ jẹ lẹ́tẹ̀ yìí, àfi ká má wọ̀n. Kódà kó jẹ́ gàrí ni, àfi ká wọ̀n. Kó jẹ́ kó òun ra fẹ́ jẹ, àfi ká wọ̀n. Má wò, má wò, ẹ ti wọ̀n àrẹ bẹ́ẹ̀ ti yín rí, ẹ ti wọ̀n wá. Ó ṣe wà dá báyìí. Wá wò ó lórí láti bí márùn rè, láti bí márùn rè, láti bí márùn rè. Èmi kò lè jẹ́ dédé ẹ̀ tán. Ìlà ta òun rè mo fẹ́ rà. Ọ wà bá mi gé láti bí wá báyìí. Tó o bá gé tán, èmi ò jẹ léyìí o. Alápò méjì àbọ̀ òun rè mo fẹ́ rà. Iṣu ni.
Ẹ gbádùn bàbá. Ṣé yóò sí ìlú mọ́ nìkan á gé kí ni? Níbo lẹ́ ti ṣẹlẹ̀? Níbo lẹ́ ti ṣẹlẹ̀? Ó dà pé gbàdúrà. Ẹ kó láyé kó ibú kó kó mi bá yá rẹ̀ kí kọ́sọ́mà alálùbáríkà kó wọlé wá. Ẹ kó láyé kó kẹ máa lọ, kẹ máa lọ.
Ó tajú fún mi.
Ẹ máa lọ bàbá, bí yá ti yà àti bá dé síbi abẹ́lẹ̀ tẹ̀tẹ̀ lè ìyá mi lè tarú kò ń tarú ẹ̀. Ẹ kó láyé kó irú mi kékeré ẹ ṣe máa ṣèlè lọ́wọ́. Kọ́sọ́mà rere kó wọlé wá. Ẹ kọ́ ẹ bá ẹ dáradára yín dànù.
Mo tẹ́ mi ò Mo tẹ́ ko.
Ẹ kó láyé dànù jáde. Èyí bàbá òṣì tẹ́jọ́ máa jírí jírí lọ́yìn nídìí ọjà. Àbọ̀ yín ṣe. Ẹ